Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Kí a ṣe tán kẹ́ wọlé.
Ọba àjíkí, ọba àjíkí ọba ṣe ní ilẹ̀ gómìnà ní Kwara lápapọ̀. Wọ́n ṣe tí wọ́n ń ṣe yìí sì nípa gan. Wọ́n ń fi aburú sí àwọn èèyàn, wọ́n ń dẹ̀mí àwọn èèyàn lógbòdò lórí rárá. Torí ẹ̀ ló jẹ́ ká máa pariwo pé gbogbo ẹ̀yin ọba tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo yín ẹ wá rí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni kọ́ ẹ rí Ọ̀ọ̀ni kọ́pì. Ọ̀ọ̀ni kọ́ àwọn ọmọ ogun jọ, àwọn ọmọdé kákójọ láìpẹ́ yìí tí wọ́n bá sọ̀rọ̀ pé tẹ́rítìrì yín ò dọ̀wọ́ yín.
Okay, oya, ẹlẹ́ẹ̀kejì yẹn. How many minutes ló ní alẹ́ yẹn?
40 kìíní kan ní.
Ah, ọmọ ilé náà dé fún 26.
Gbogbo ẹ̀yin ọba yòókù ẹ wá rí.
Wọ́n sì ẹ̀fọ́ wọn ọ̀rẹ́ fọ̀, wọ́n ti jẹ ẹ̀fọ́ kan tó bẹ̀rẹ̀ sí ní sáà.
Wọ́n ti jẹ ẹ̀fọ́ tán.
Ọ̀dà.
Ọ̀dà.
Wọ́n dẹ̀ ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́, arọ tó bá gbọ́n ni o. Arọ tó bá gbọ́n yóò ti kì í sí àyọ̀ rẹ̀ lẹ̀ láti wè.
Iyọ̀.
Torí làbí ká máa ta yín lólobó, ká máa pè yín.
Iyọ̀.
Gbogbo yín lẹ̀ tí Kàtà ẹ̀ ríro.
Ah, wà ní ìdíje ìdá.
Ṣùgbọ́n inú ewu nílẹ̀ Yorùbá wà, ẹ múra.
Inú ẹ̀fọ́ ni. Ṣé náà ta ni?
Ẹ ṣọ́ ara yín gan.
Inú àta ni. Ìlú ewu sì normal díẹ̀.
Ah, Ẹ̀fọ́ yẹn kò lọ́wọ́.
Ẹ jọ fídíò yìí. Ẹ jọ lọ́dọ̀ àwọn lọ́balọ́ba, ẹ jọ lọ́dọ̀ àwọn ọdẹ, ẹ jọ lọ́dọ̀ àwọn ìyá lọ́jà.
Ẹ tọ́ wò.
Because ẹ̀rù tí ń bá ẹ̀mí jù, ọjà ni ọjà ilẹ̀ Yorùbá máa kún púpọ̀. Tẹ̀sí lè dá àwọn èèyàn bẹ́ẹ̀ mọ́.
Ah, láyé mi.
Àwọn ará bílẹ̀ ní wọ́n ti dàpọ̀ mọ́ wa.
Má ṣe tọ́jú wọlé tí. Mary kú bá mi.
Ṣe ya. Àtútù dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ọmọ aṣọ yìí gan-an abọ̀dà ń bọ̀ nǹkan rí bí t-shirt kan. Nínú ẹ̀ tó sọ̀rọ̀ ní ìgbìmọ̀ ńlá ni.
Aláìsí ńlá ni o. Iṣẹ́ yìí ní ìwú wọlé gan Ọlọ́run gan.
Bí a máa pẹ́ ká tó lọ báyìí.
Àti bá a lè pẹ́ ká tó lọlé.
Ṣebí ẹ máa gbélé lọ sí àgbá o.
Àwọn fẹ́ sọ̀rọ̀ fún mi. Ìyọ̀rọ̀ 10 to 15 minutes.
Bí program mẹ́rin báyìí, ojú kan, ojú kan, ojú kan. Ẹ̀dẹ̀ wá ní kún wa o.
Sorry, sorry baby.
Nǹkan tó bá ti rí ni kọ́ gbà o.
Kò sí gbogbo tó ṣe ń wọ̀.
Sorry baby.
Tó bá ti rí.
Wọ́n lọ ń wọ̀.
Ibẹ̀ kúrò ní àti ewé tó ń já sílẹ̀ náà.
Kò sí gbogbo Kò sí gbogbo.
Bẹ́ẹ̀ ní ara
Kò sí gbogbo kí
Èmi ò ń wọ ọbẹ̀.
Bedroom.
Ẹnìkan ní kí n bá wọn ra bọ́ọ̀sì
Wọ́n ti dàpọ̀ mọ́ wa o.
Lọ́dọ̀.
Ok, ṣé nígbà tí mo béèrè ẹ̀kẹ́ lómi tún request.
Ẹ múra sọ̀rọ̀ ọ̀rọ̀
Ẹnìkan ní kí n máa bá wọn ra bọ́ọ̀sì. Kí n máa bá wọn wọ́n ní búrọ́ọ̀ṣì bo.
Wọ́n ní ogun ẹ̀ tí máa kojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fún mi. Ẹ wo, ẹ lọ fi ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara, ẹ lọ fi ṣe àkàwé. Kwara close mọ́lẹ̀ yóò má wà yòókù gan. Ẹ wò wọ́n dáadáa. Ẹ wo Kwara, ẹ wo orú Ọ̀ṣun, ẹ wo Kwara, ẹ wo àwọn ọ̀dọ́ tí Kwara bá pààlà bí Ọ̀yọ́, Èkìtì, tí ewu rẹ̀ ó bá dé yóò le.
Táwọn kẹ̀kẹ́ fẹ́ ilé. Yàrá àṣọ máa ń
Torí ẹ̀ la fi sọ ní gbogbo gbà. Wọ́n yìí sọ sókè bí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà ní ogbó wa bí.
Wọ́n ló wọ̀ kọ́ máa dùdú bàbá lọ́dọ̀ tó bá kù.
Bá àkíyèsí òun là ń sọ̀rọ̀ lé lórí.
Fẹ́lẹ́. Gíláàsì yìí ẹ ṣì máa ń fẹ́ràn tó bá yẹ pé ẹ fẹ́ kíkà nǹkan nìkan lè máa wọ̀.
Tá a ṣàkíyèsí Àwọn gangan fúnra wọn lè bèrè láti bẹ̀.
Ó ti gba ojú yẹn pátápátá.
Kódà ẹ lè fẹ́ gan lójúmọ́.
Láìpẹ́ yìí
Ẹ wò mí ná.
ní ìfẹ́ wàrà.
Yéè! Ojú yín ti sá wọ̀ ní.
Náà ti ṣàrùn.
Oya, oya,
Nǹkan tá à ń gbọ́ ni pé káràkátà tí wọ́n ń jẹ ṣàṣà.
Kí ló dé yẹ glass? Ok, fẹ́ kó yàtọ̀.
Ẹ lè rí nǹkan.
Ṣé bá ẹ rí kankan ọjọ́ ìdá yín láàmú?
Mi ka right up now.
Okay.
Camera mo fẹ́ wò.
Àṣàrùn náà káwọn náà wọ́n sùn ká má
Okay. Ẹ wọlé lọ ṣe tán.
Ká má sùn lé.
Ta ló ní? Ta ló ní?
Mo send ẹ fídíò.
Ní kò fi sí silent sẹ́. Ẹ sẹ́ni kí ni?
Ibi tí mò ń gbọ́ yìí. Ṣaṣọ yẹn wọ̀n nínú. Ṣé yọ? Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àsìkò ìsinmi ọjọ́ òní, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Gbogbo àwa tá a ti lọ sí ilé ìjọsìn, àdúrà wa gbà. Àwa tá a lọ sí NASFAT, lágbára Ọlọ́run, àdúrà wa Ọlọ́run á bá wa mú wọlé àṣẹ lọ láṣẹ ọba mi aláwùrábí. Ọ̀rọ̀ tó ń lọ rèé tí àkànṣe ní lọ́jọ́ àìkú Sunday báyìí. A ní ká tètè wá sí ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi nígbẹ́rẹ́ ìpàkọ́ ni o, wípé wọ́n tún ń gbèrò láti ṣe ìkọlù sí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ará bíyìí Fúlàní wọ́n ti darapọ̀ mọ́ wa o. Ó wá kù sọ́wọ́ wa láti máa yànnàná wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bá mi sọ fún àwọn tí ò tí mọ̀, lótìtọ́ àti lódodo, Olóyè Sunday Igboho wọn láǹfààní láti ṣe bó ṣe wù wọ́n láti wá gbà wálẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire lásìkò yìí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn tẹ níyàn nílé, mi ò fi eléyìí, mi ò fi ṣẹ̀rùbà yín o, mi ò fi dá ìbẹ̀rù bojo sílẹ̀, ṣùgbọ́n àti ibi tó yẹ ká ti ṣe la ti fẹ́ ṣe yìí. Wọ́n ní irúfẹ́ ìkọlù tó wáyé sí àwọn ará ìpínlẹ̀ Benue Ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ níbo ní apá ọ̀dọ̀ wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Àwọn kan wọ̀nyí, àwọn èèyàn tí wọ́n ń gbọ́ fìrìfìrì rẹ̀ tí wọ́n ń fi mú fílẹ̀ ni wọ́n ti rí wípé àwọn Fúlàní yìí, ẹ má gbàgbé wípé àrá sán pa àwọn màálù wọn nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Èyí tó jẹ́ wípé wọ́n ti fi ohùn léde wípé àfọ́kù ìgò ni àwọn tí àwọn dúró tìkanra tìkanra. Níbì kan làwọn èèyàn kan tẹ̀ tí ń sọ wípé tírú ẹ̀ bá tún ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, àwọn amórúfẹ́ ìgbésẹ̀ táwọn fẹ́ gbé. Àwọn Fúlàní ló ń sọ bẹ́ẹ̀ o. Mo gbọ́ níbì kan gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ń sọ, àwọn nǹkan tó fi ara pẹ́ náà ẹ láǹfààní láti gbọ́ lénìí. Mo láǹfààní láti mú àwọn èèyàn méjì wá. Àwọn èèyàn yìí á bá mi yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Èròǹgbà àwọn Fúlàní fún àwọn ọmọ káàárọ̀ òjíire, a ti mọ̀ wípé a ti di iná àti omi báyà gbọ́dọ̀ fojú kanra wa ni. Ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ló jẹ́ kí n tètè máa sọ lásìkò yìí wípé má jẹ́ kó ṣe kí ni, ẹ má jẹ́ kó bà wá lójijì o. Gbogbo ibi tó bá yẹ ká ṣe kí ni, ká ti dira, ẹ jẹ́ ká dira. Níwọ̀n ìgbà tá a bá ṣe wà nínú orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà yìí, tá àti dé omi ilẹ̀ òmìnira tiwa, ilẹ̀ ìlérí tiwa, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ gbé igi dínà wọn. Láìpẹ́ ni ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n ń bá àwọn ọdẹ sọ̀rọ̀ wípé gbogbo ìgbèríko tẹ̀ ń ṣọ́, ẹ ṣọ́ bẹ̀ dáadáa o. A ní pé àwọn aráàta láti wá bá wa ṣọ́ àgbègbè wa, àwa gangan la máa lo ìlànà àti ìgbésẹ̀ ta ní lọ́wọ́ láti fi ṣọ́ra wa nílẹ̀ káàárọ̀ òjìrè. Bẹ́ẹ̀ náà ni àwọn ọba aládé kan, lótìtọ́ ọ̀pọ̀ àwọn èèyàn wọn ò fi taratara gba ti àwa Yorùbá. Àwa la ní ọ̀tá tó pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ bá mọ̀. Kí ló dé fà á? Àwa ni ojú wa ti là, àwa la ti mọ ọ̀tún yàtọ̀ sósì. Wọ́n lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ọ̀pọ̀ ẹ̀yà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere lásìkò yìí. Ohun tó ṣẹlẹ̀ sí àwọn ará ìpínlẹ̀ Benue, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ará bí yìí wọ́n ti lọ sókun ṣòkòtò wọn lé wípé sẹ́ ẹnikẹ́ni tó bá tọmọ́ Fúlàní tó bá tún sọ wípé òun fẹ́ gbé ọwọ́ kọ́wọ́, àwọn yóò ṣe kinní yẹn fún un. Wọ́n ń ṣe àwọn nǹkan kan lábẹ́lẹ̀. Gómìnà wọn sọ nígbà kan nínú ìròyìn kan tí mo rí wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ò ní dúró de ìjọba mọ́ láti wá gba àwọn sílẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò ní ìpínlẹ̀ àwọn. Àwọn aráàlú yẹn náà sọ di mọ̀ wípé ọjọ́ tí wọ́n bá fẹ́ ṣe ètò ìdìbò àbí ètò ìdìbò ń bọ̀ ni wọ́n máa ń rántí àwọn àbí nǹkan láabi ṣẹlẹ̀ sí àwọn bí irú èyí tó ṣẹlẹ̀ sí wọn yìí. Àwọn náà wá tí ojú wọn ti là. Wọ́n rí pé àwa ọmọ Yorùbá, àwa náà ti ń ké gbàjarè ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́, a sì ti ṣe kíni, a ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, a ò fi léde ni, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn ní ọ̀rọ̀ Yorùbá lásìkò yìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní òkè lọ́hùn-ún, ẹ jẹ́ ká ṣe ní mọ̀sínú nípa ti àwọn nǹkan tá a máa fi léde lásìkò yìí. Àwọn nǹkan kan wà tó yẹ pé mò ń láǹfààní láti bá èèyàn kan sọ̀rọ̀, wọ́n sọ wípé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni wọn ò ní ìgbàgbọ́ nínú ara wọn mọ́, nítorí pé táwọn bá sọ nǹkan lénìí káwọn tó ṣẹ́jú pẹ́ á ti dé ibi tí àwọn kò fẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn Fúlàní wọ̀nyí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń darapọ̀ mọ́ wa, wọ́n ti fẹ́ máa bá wa kọ́mọ lùbọ́ nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ti fẹ́ máa mọ ti fún tẹ̀dọ̀ gbogbo bíi tí Yorùbá ń ṣe kíni tí à ń tọ́jú àwọn ohun tá a fi ń gbára wa sílẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó jẹ́ kí n rí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí àrá sán pa àwọn màálù ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní yìí ni àwọn Fúlàní yẹn ti ń sọ gbogbo àwọn wọ̀nyí. Mo gbọ́ nígbà tí èèyàn kan tó jẹ́ ọmọ Yorùbá tó sọ wípé òun mọ ibi tí Fúlàní yìí ti ṣẹ̀ wá, ibi lọ́bi sí igbá kan. Ẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn àti fún wọn láàyè ni, kódà wọ́n ti gbọ́ èdè ju elédè lọ.
Fọ́nrán èyí tí mo fẹ́ fi hàn yín lónìí, òun ni fọ́nrán tó máa, ó dàbí fọ́nrán tó máa ta wá lólobó, tó máa ta wá jí tá sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ nípa àwọn nǹkan kan tí àwọn aráabí yìí ń gbèrò fún àwa ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, tí màá fẹ́ jẹ́ kí ẹ bá wa wò ó láti òkè délẹ̀, torí àwọn ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ yẹn a ò gbọ́dọ̀ míì sí ẹ̀. Torí èní kọ́, torí ọ̀la. Àwọn ọba wa ń gbìyànjú. Àná mo sọ di mímọ̀ fún yín wípé nǹkan kan ṣẹlẹ̀ ní ìjẹta nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ àgbéyẹ̀wò ìwé òfin ọdún 1999 lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ táwọn ọba yẹn sọ, ẹ̀yin náà láǹfààní láti gbọ́. Ọ̀pọ̀ oríṣi comment làwọn èèyàn fi ránṣẹ́ tí mo dẹ̀ mọ̀ wípé lótìtọ́ àti lódodo, bó ṣe rí lójú ìwòye wọn òun ni wọ́n ti ń sọ. Èyí ni mo tún mú wá lónìí o, ìmíràn mo tún mú wá fún yín lónìí láti tètè kẹ́ gbọ́. Àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ò láǹfààní láti gbóhùn wọn. Ẹni àkọ́kọ́ ó pè wá sí àkíyèsí, ẹni kejì náà ó pè wá sí àkíyèsí. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká má fi ọwọ́ yẹpẹrẹ mú, ká mú lókùnkúndùn torí àwọn ìran tó ń bọ̀, torí ibi tá a dé dúró, torí ibi tá a ń lọ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ilẹ̀ lérí wa ti súnmọ́, a ti ṣe ìwọ́de káàkiri, a ti ṣí ojú wọn sí àwọn ọ̀pọ̀ nǹkan, a ti fún wọn ní àǹfààní láti lè rí wípé àwọn ọmọ Yorùbá yìí wọn mú ní kékeré rárá. Òmìnira yìí la fẹ́ gangan. Ẹ dẹ̀ mọ̀ wípé ká tó dé ilẹ̀ lérí yìí, àwọn nǹkan kan a gbọ́dọ̀ mójútó. Ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà ó wà lára wọn. Mi ò ní fún gbogbo ẹnu sọ̀rọ̀ lónìí torí pé ọgbọ̀n ọ̀rọ̀ kò kún àgbọ̀n. Ìgbésẹ̀ ń lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjì, ẹ farabalẹ̀. Nínú ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí, nínú ohun tẹ́ fẹ́ wò yìí, ẹ rí wípé ọ̀pọ̀ ìgbésẹ̀ tí a kò lè máa sọ ní orí afẹ́fẹ́ báyìí òun ló ti lọ káàkiri. Ẹ wo, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ táwọn aráabí yìí tí wọ́n fi sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́. Ẹ kú kalẹ̀.
Tó Elédùmarè, ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́rẹ́fẹ́rẹ́, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afọ́nimọ́ṣèrègún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọgbàgbà tí gbára àdúgbò abáwọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà lọ́ọ̀rẹ́ o, ìbà àwọn ìyá mi òṣòròmọ̀gà, àwọn látọ̀dọ́jọ́ pọ́n àtàdọ́jọ́ kan àti fún jòróòro, àwọn ọ̀sálánsólò sólò sálá, àwọn tẹ́wọ̀ ẹ̀ nú omi sálánsólò, òjijì fìrí ọ̀dẹ́sàpóyaró àrògìdìgbà sàkóyò ògùn oníbàtẹ́pẹ̀lẹ̀mọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín àti dímùjẹ èèyàn ajẹrun òru ajẹdùn èèyàn mọ́bì. Ìbà o, ẹ̀jẹ̀ ojú mi ṣe o. Ẹ má jẹ́ ń ṣe lẹ̀tẹ̀, ẹ má jẹ́ ń tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ má jẹ́ kẹ́gun ayé ó gún mi lẹ́sẹ̀ o, ẹ má jẹ́ ń tẹ́sọ àwọn àgbàlagbà mọ́lẹ̀, aṣọ ọ̀ka ènìyàn, ẹ má jẹ́ ń bá wọn tẹ̀. Ẹni tí màá wá ṣẹ̀ tí bẹ̀ tí ò ní gbà, Elédùà dákun má jẹ́ mi rẹ̀ ó dàn kápapọ̀ o, ó dọwọ́ yín lónìí. Bẹ́ẹ̀ náà ni ó rí fáwọn olólùfẹ́ mi káàkiri àgbáyé, àwọn náà ò ní dàtọwọ́ wọn ò ní bọ́, tẹsẹ̀ wọn ò ní gbọ̀dànù. Bẹ́ẹ̀ ni ọwọ́ ọmọ wọn lọ́mọ kì í tọwọ́ oníkọlà kú, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o, ẹ ní kú mọ́kọ yín lábẹ́, bẹ́ẹ̀ sì ni ọkọ yín náà ò ní kú mọ́ yín lórí. Elédùmarè ọba tó ní ìkápá ọlá yóò máa ṣàkóso lórí gbogbo ìrìn àjò ayé ẹnìkọ̀ọ̀kan wa lágbára lọ́wọ́ Elédùmarè. Kí ni mo mú wá láàárọ̀ yìí? Kí ni mo mú wá? Ní tí mo mú wá pọ̀, àlàyé ráńpẹ́ ni. A ní agbára wa níyànjú lórí ọ̀rọ̀ bó o nílùú ti rí. Tẹ́ bá wò ẹ rí i pé ọṣẹ tí àwọn ará abẹ́ tá à ń pariwo wọn ní gbọmọgbọmọ, ọṣẹ tí wọ́n ń ṣe nílẹ̀ ní Kwara State ń sìn, ọṣẹ yẹn nípọn gan, ọṣẹ yẹn nípọn gan. Àwa tá a sọ̀rọ̀ nípa ìṣàrun àwọn ibì kan, agbègbè kan nílẹ̀ Yorùbá bí ìṣàrun, bí ìlú Ìjẹ̀ṣà yìí, kí lorúkọ ìlú tá a tiẹ̀ sọ̀rọ̀ ẹ̀ nípa níjẹta yìí, Ìfẹ̀wàrà.
Lọ sí Ìpínrìndó, àwọn ìlú wọ̀nyí tá a kẹ́fì odidi ìlú táwọn Fúlàní ọ̀gọ̀rọ̀ wọn tí wọ́n ṣẹ́tù sí. Ó ṣàfihàn pé lódodo ni wọ́n ti pòyì ilẹ̀ Yorùbá. Ó ṣàfihàn lélẹ́yìí tí ò fún àwọn èèyàn wa ní ìfọ̀kànbalẹ̀ lákòókò tá a wà yìí, torí à ń gbúrò ọṣẹ́ táwọn ará bẹ́ ń ṣe ní ilẹ̀ gómìnà ní Kwara lápapọ̀. Ọṣẹ́ tí wọ́n ń ṣe yìí sì nípọn gan. Wọ́n ń fi aburú ṣe àwọn èèyàn, wọ́n ń dẹ̀mí àwọn èèyàn lógbòdò lóníranran. Torí ẹ̀ ló jẹ́ ká máa pariwo pé gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ wá ńlẹ̀ Yorùbá, gbogbo yín ẹ wá rí Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni kọ́ ẹ rí Ọ̀ọ̀ni kọ́pì. Ọ̀ọ̀ni kó àwọn ọmọ ogun jọ, àwọn ọmọdé tán kó jọ láìpẹ́ yìí tí wọ́n bá sọ̀rọ̀ pé tẹ́rítìrì yín ò dọ̀wọ́ yín. Gbogbo ẹ̀yin ọba yòókù ẹ̀ wá rírú Ọ̀ọ̀ni, ẹ̀ rí kọ́pì. Kẹ́yìn náà set up security apparatus ti yín náà, kẹ́ ẹ bá àwọn ọdẹ ìlú sọ̀rọ̀. Ibi tí kìíní yìí ṣe dé, ọlọ́pàá àti sọ́jà gan ò lè dúró tì wọ́n o. Ṣe bàbá ń sọ fún yín ilẹ̀ Yorùbá? Torí ẹ̀ ló jẹ́ ká máa pariwo lọ́sàá tòru. A tó bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráàlú àtọba ìlú, táwọn ọba ọba tiẹ̀ rí ti yín rò, ẹ̀yin ẹ̀rí tara yín lóró o. Ìjọba tó wà ń ta ọ̀rá ààyè aráàlú báyìí o. Àṣírí ibẹ̀ mo gé fún yín lénìí. Ìjọba tó wà ń ta ọ̀rá ààyè aráàlú o, ẹ̀yin ni ọ̀rọ̀ náà kàn, ọ̀rọ̀ náà kàn yín, ọ̀rọ̀ náà ti kàn yín. Torí ẹ̀ ló jẹ́ ká máa bẹ̀ yín, ló jẹ́ ká máa pariwo ẹ̀ ní gbọmọgbọmọ. Ẹ wá ojútùú sí ìrìn àjò yìí. Kò ṣe dìgbà tí tó bá wá dijọ́ àjò láwa máa ré kaná. Wọ́n ní Yorùbá ní ẹ pọn mí lẹ́ẹ̀dẹ́ òǹgbẹ, ẹ má ṣàṣùpìyè lásìkò tá a wà yìí. Mi ì fẹ́ kẹ́ ẹ ṣàṣùpìyè. Àwọn kinní yìí a ti gbọ́ ìròyìn wọn ní tí wọ́n dánwò ní Kwara níjẹta sànà, tó léwu tó lágbára ní o, tí wọ́n pa àwọn ọmọdé mẹ́ta kan tó jẹ́ vigilante, tí àwọn ọlọ́pàá àti sọ́jà gan farapa yánnayànna, tí everybody wọ́n mú eré tààrà. Wọ́n ready, àwọn prepare, ẹ̀yin náà lọ prepare. Torí ẹ̀ mo fẹ́ ń pariwo gbogbo gbà, ẹ lọ prepare, ẹ jọ nítorí tọlọ́run ọba tó bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ prepare. A dẹ̀ ní pé tẹ́ ẹ bá ti kẹ́fí wọn, ẹ jẹ́ kí gbogbo ayé, gbogbo ilẹ̀ Yorùbá ó mọ̀. Tẹ́ ẹ bá kẹ́fí wọn lọ́ṣogbo, ẹ jẹ́ gbogbo ìlú tó wà lágbègbè Òṣogbo, ẹ jẹ́ wọn mọ̀, sódà kò ní jẹ́ àwọn ọ̀ràn kan, because àwọn ìlú kéréje kéréje pọ̀ nílẹ̀ Yorùbá. Possibility dẹ̀ wà kọ́dẹ tó wà ńbẹ̀ ó má pọ̀. Tí ìlú bá kéré, tọ́dẹ tó wà ńbẹ̀ ò ju bí ọdẹ bíi 50 lọ lẹ́sẹ̀ 30, ipá yín ò lè ká wọn, torí àwọn nǹkan ọparun tó wà lọ́wọ́ yín kì í sọparun ìgbàlódé. Ẹ jẹ́ kí aláti tètè wà ibi tẹ́ ẹ bá ti kẹ́fí wọn wípé tó àwọn ará abẹ́ wọn múra já o, àti rí wọn ní àbí o, ipa wa ò dẹ̀ lè ká. Ẹ jẹ́ kí gbogbo ẹ send signal sí gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Àmọ́ bá ṣe rìnrìn àjò yẹn, torí ẹ̀ làṣẹ ń pariwo gbogbo gbà, torí ẹ̀ làṣẹ ń pariwo. Ẹ má dóde ọlọ́pàá ń bọ̀, sọ́jà ń bọ̀ o, kán mọ́ run odidi ìlú, torí àwọn aráabé ìmúra tí wọ́n mú ni pé káwọn run ìlú kan kí wọ́n sì fi ìjọba wọn lélẹ̀ ńbẹ̀. Intention tán nínú wọ́n sì láwọn tí ń sponsor wọn, tí ń kó nǹkan ogun fún wọn. Gbogbo yín náà ẹ ti gbọ́ láìmọye ìgbà tó yẹ pé àwọn ọmọ Fúlàní yìí wọ́n fúnra wọn ni wọ́n ń ṣe fídíò tí wọ́n ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé bo làwọn ti fẹ́ ríbọn tí ìbá ṣe pé ìjọba ló kó fáwọn. Ẹgbẹ́ lè tí wọ́n bá sọ̀rọ̀ ní Katsina láìpẹ́ yìí, Tó ń sọ̀rọ̀, ó ní bọ́ lòun ti fẹ́ rí bọn tí ìbá pé ìjọba ló kó fóun. Wọ́n ní ṣé màálù òun lòun ó tà tó lọ fi ra bọn? Wọ́n sọ, wọ́n jẹ́ ká mọ̀. Àwọn àjọba tí sì ń kó bọn fún wọn yà àdájọba mọ̀. Ìta kan mọ́ rí náà ni pé tíjọba bá tó mú wọn, ìjọba tó yóò kàn gbà bọ́n wọn ni wọ́n tó kó wọn sáàrin àwọn sọ́jà padà. Wọ́n làwọn ti rehabilitate wọn, tí ì ṣe méní, tí ì ṣe méjì, tí ì ṣe mẹ́ta, tí ò sì bá wí. Bóyá ìjọba fúnra ara wọn sì náà ń plan láti máa pa àwọn aráàlú díẹ̀díẹ̀, kò sẹ́nibọ̀dì tó mọ̀. Ìdí ni tá a fi ń ké gbàjarè sẹ́yìn ọmọ ìlú. Ìjọba tí ń fọlá láyín lójú, tí ń fẹ̀tọ́ yín dùn yín, tí tó wá fẹ́ máa lu àwọn èèyàn láti dá ẹ̀mí yín lógbodò, ẹ má gbọ́kàn lé wọn o. Ẹ̀yin ni kẹ́ ẹ mójútó ìlú yín. Ẹ jẹ́ kí ààbò tó péye, ẹ jẹ́ kó wà. Ẹ jẹ́ káwọn ọdẹ ó jáde, ẹ jẹ́ káwọn ọdẹ ó jáde kí wọ́n gba ìlú wọn lẹ̀ lọ́wọ́ àwọn aráabí. Ẹ prepare bí ẹni tó ṣe tán láti gba ìlú rẹ̀ lọ́wọ́ àjogun. Mo tún pè yín lẹ́ẹ̀kan sí, ẹ lọ prepare ara yín, ẹ gbìyànjú kẹ́ ṣe ìmúra bí ẹni tó fẹ́ gba ìlú rẹ̀ lẹ̀ lọ́wọ́ àjogun. Mo bẹ̀ yín ni, gbogbo ọdẹ tí ń bẹ ńlẹ̀ Yorùbá mò ń bá wí o, èmi ò sọ tìlú bòmí o. Ṣe é rí nǹkan fojú àwọn ọba rí látàṣàṣe epo títí lò mọ̀ àrán, gbogbo àwọn ọba abẹ yẹn wọ́n ti fojú wọn rí o, wọ́n fojú wọn rí lọ́wọ́ báyìí o. Excuse me. A sì mọ bá àti bá àwọn èèyàn wa sọ̀rọ̀ tí wọ́n fi gbọ́, torí gbogbo ọ̀nà tá a ní láyé láti fi bá yín sọ̀rọ̀, kò sí lè tó gbọ́ nù yín tọkàn rẹ̀ yí padà. Nígbà tí wọ́n mú brọ́dà wa Ọ̀jájúní, brọ́dà wa Ẹniọlá Ọ̀jájúní ní last year, tó jáde tó sọ̀rọ̀, tó sọ gbogbo nǹkan tó ju rẹ́ rí lọ́wọ́ àwọn aráabé, gbogbo yín kò sẹ́ni tó gbàgbọ́. Ó lè jẹ́ ká mọ̀ pé wọ́n ń bọ̀ wá ṣe ọṣẹ́ tó nípa, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá. Ó jẹ́ àmọ́ ìdí nìyí táwa náà ṣe ń ké gbàjarè láti gbà yẹn pa bẹ̀yìn ni àfàwọn bàbá wa bẹ̀yìn. Ẹ má jẹ́ kí ilẹ̀ wa, ẹ má jẹ́ ó di tẹni ẹlẹ́ni. Ẹ má jẹ́ kí ilẹ̀ wa ó di tẹni ẹlẹ́ni o. Àwọn tẹ́ ń wò tẹ́ni tí wọ́n ń lẹ pósítà kiri fóṣèlú, àwọn tí ò ní ọ̀la ni nílẹ̀ Yorùbá. Wọn ò lọ́la o. Tí wàhálà bá dé, gbogbo wọn, wọn mọ bí wọ́n ṣe ń passport wọn tí wọ́n sá lọ, tẹ́ ẹ̀ ní rí wọn mọ́. Wọn ò retí ọ̀la ilẹ̀ Yorùbá. Eléyìí táwọn ó jẹ lónìí làwọn ń wá. Ẹ̀yin tẹ́ ẹ nílùú ni kẹ́ ẹ múra bẹ́ẹ̀ ṣe gbàlú yín lọ́wọ́ àjogun. Abẹ̀yìn ni disaster tó nípa ò tí ì ṣẹlẹ̀ sí Yorùbá púpọ̀ jù látọwọ́ àwọn aráabé. Mo sì mọ̀ pé wọ́n ń plan ilẹ̀ Yorùbá, torí àsọtẹ́lẹ̀ ti wà lórí ẹ̀, àsọtẹ́lẹ̀ ti wà. Wọ́n ní Yorùbá ní àìlẹ́ni ní musan kéèyàn ó mú kíkan kíkan là ń mú látijọ́ yìí o, despite pa lẹ́ni ní musan, ẹni a sì ní ní musan bí ṣe ń mú ọmọ rẹ̀ ní fún lélẹ́yìí tó dáa, àwọn ọmọ tó bí kò sí tọ́ka pẹ̀lú ẹ̀yin yòókù o. Ẹ̀yin ni kẹ́ ẹ mójútó rọ ara yín lásìkò tá a wà yìí. Wọ́n ní gbọmọgbọmọ là á máa rán fàdítì, òun ló jẹ́ mọ́ sọ́bà yìí. Wọ́n dẹ̀ ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́, arọ tó bá gbọ́n ni o. Arọ tó bá gbọ́n yóò ti kiri sí ìrìnàjò rẹ̀ láti wòye. Torí ẹ̀ lájú ká máa ta yín lólobó, ká máa pè yín. Gbogbo yín lẹ̀ ń ṣe káràkátà ẹ̀ ríro báyìí, ṣùgbọ́n inú ewu nílẹ̀ Yorùbá wà. Ẹ múra, ẹ ṣọ́ ara yín gan.
Ẹ jọ̀ọ́, fídíò yìí, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ àwọn lọ́balọ́ba, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ àwọn ọdẹ, ẹ jọ̀ọ́ dọ́dọ̀ àwọn ìyá lọ́jà, because ẹ̀rù tí ń bá ẹ̀mí jù ọjà ni ọjà ilẹ̀ Yorùbá máa kún púpọ̀, tẹ̀sí ní lè dá àwọn èèyàn bẹ̀ mọ̀. Àwọn ará abídẹ́ni wọ́n ti dàpọ̀ mọ́ wa, wọ́n ti dàpọ̀ mọ́ wa o. Ẹ múra sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí o. Kì í sọ̀rọ̀ awẹ́wà o, kì í sì sọ̀rọ̀ eré. Wọ́n ní ikú tí máa ń pojú gbà ẹni, òwe ńlá ní ń pa á fún ni. Ẹ wo, ẹ lọ fi ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ní Kwara, ẹ lọ fi ṣe àkàwé. Kwara close mọ́lẹ̀ yìí o mọ́ àwọn àyókù gan. Ẹ wò wọ́n dáadáa. Ẹ wo Kwara, ẹ wo orú Ọ̀ṣun, ẹ wo Kwara, ẹ wo àwọn ọ̀dọ́ tó tí Kwara bá pààlà bí Ọ̀yọ́, Èkìtì, tí ewu rẹ̀ ó bá dé yóò le. Torí ẹ̀ la fi ń sọ ọ́ ní gbogbo ìgbà. Wọn ì sọdá sókè ń bí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà nínú igbó wa ń bí tá a kíyèsí, òun là ń sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà nínú igbó wa tá a ṣàkíyèsí wọn, tó jẹ́ pé àwọn gangan fúnra wọn lè bẹ̀rẹ̀ láti bẹ̀. Ó ní ti irú ìlú tá a sọ̀rọ̀ ẹ̀ láìpẹ́ yìí ní Ìfẹ̀wàrà náà ti ṣarún. Nǹkan tá à ń gbọ́ ni pé káràkátà tí wọ́n ń ṣe ń ṣáṣá, àwọn tó wà ń ṣáṣá yìí, àwọn Fúlàní ló dominate ọjà yẹn. A sì ń ké sáwọn ọba àṣàrún náà káwọn náà má sùn, ká má forí, ká má sùn lé, ká má finá sórí òrùlé sùn. Kábíyèsí àṣàrún, apẹ̀yìn náà o, ẹ má finá sórí òrùlé sùn lọ́dọ̀ tí náà ń bẹ̀ yẹn o. Wàhálà abẹ yẹn tí ó bá búrẹ́kẹ́, ipa àwọn èèyàn níká o. Nígbà tí odidi ọjà bá jẹ́ ọjà Fúlàní, odidi ọjà tí ò sálàkún, ewu wà ń bẹ o. Wọn ò ṣe é yọ̀ǹda, wọn ò ṣe é yọ̀ǹda tẹ́rítìrì fún. Tẹ́ ẹ bá yọ̀ǹda tẹ́rítìrì fún wọn, ẹ ti gbàbọ̀dè. Ètò ìṣẹ̀lẹ̀ lókè súnà nílọrin nù ó, táyì pàfọ̀njá tàbí kógun ja Àfọ̀njá. Nígbà wọn bá ti yọ̀ǹda àdúgbò kan fún wọn, wọn ò ríra wọn kójọ. Bí tí wàhálà ti máa ń dé nìyẹn. Ibi tí ẹ bá ti yọ̀ǹda odidi àdúgbò fún wọn, ibẹ̀ ni wàhálà ti máa ń dé. Là ṣe ń bẹ̀ yín, là ṣe ń ké ní gbọmọgbọmọ pé hey, ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ fúnra rẹ̀ ewu ni o. Abẹ̀yìn o, àní rí àtẹ̀yìngbèrú. Kọlọ́run ọba láàánú tó ní nìkápọ̀ ọlá alágbára lórí ohun gbogbo kó mọ̀ jẹ́ àrí àtẹ̀yìngbèrú o nínú eléyìí tá à ń bá lọ yìí. Ewu ń bẹ o, ewu ń bẹ o. Àwọn èèyàn òrórun sùn, wọ́n ń pè wá lẹ́ẹ̀mẹwàá ẹ̀ẹ̀mẹwàá because wọ́n ń rí, wọ́n ń rí, wọ́n dẹ̀ rí pé kinní yìí yóò lẹ́yìn. Àwọn ọba ti gbàbọ̀dè already, wọ́n ti ṣe mistake àti correct ẹ di problem sọ́pọ̀lọpọ̀ lọ́rùn. Nígbà tí Fúlàní bá nà ká sílé kábíyèsí pé gbogbo páànù ọwọ́ iwájú tó ẹni tí kábíyèsí kan òun lòún fún mọ́lù tó fi ṣègbéyàwó ń jò ní òun lòún fún. Ṣérú Fúlàní, ṣérú kábíyèsí yẹn, ṣé ó sòótọ́? Kò ní sòótọ́ tí wọ́n kógun jàlú ẹ̀, kò ní sòótọ́. Àwọn sì ní àwọn ní intention àwọn ẹ̀ lè mọ̀. Púpọ̀ nínú wọn ti gbọ́ Yorùbá, ẹ̀yin ò sì gbédè wọn. Ìgbà wọn bá sọ sẹ́ èdè wọn, wọ́n mọ̀ sọ ẹ̀ ní gbọ́ èdè wọn mọ́. Ibi tí wàhálà ti wà nìyẹn. Là ṣe ń ké ní gbọmọgbọmọ pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ìkéde pàtàkì tí ò lówó nú leléyìí tá à ń sọ yìí o. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa mójútó ọ̀rọ̀ Ṣàrun, ẹ lọ bá wa mójútó Ìfẹ́ Wàrà àti Ìpendó. Ìlú méjèèjì ní tá a fojú rí ń bẹ̀ kì í ṣe nǹkan tó dẹrùn. Aago 1 òru la parí ìrìn àjò lórí ọ̀rọ̀ Ṣàrun lónìí, 1 a.m. Mo ti ń retí call yẹn látàná. 1 a.m. lóru èní iná pè mí. Lẹ́ni yẹn send àwọn nǹkan tó yẹ kó send sí mi pé, "Ah bàbá, Ibẹ̀ yẹn tán bá strike ń bẹ̀, àwọn èèyàn lè là á. Tán bá strike ní Ìsàrun, nǹkan casualty ò pọ̀, nítorí pé wọ́n ti dominate odidi àdúgbò. Wọ́n lọ́ba wọn ní sí gbogbo ẹ̀. Bí kò sí tí ò lè ṣẹlẹ̀ ní gbogbo ibẹ̀ yẹn. Ibi tí Fúlàní bá ti wà, tí Fúlàní bá ti ń lọ́ba ń bẹ̀, wọ́n ti fẹ́ gbàlúmọ̀ yín lọ́wọ́ nìyẹn. Irú ẹ̀ là ń pariwo ní Ifẹ̀ Wàrà. Bó lẹ́ ṣe gbà, irú ìwé wo lẹ ṣe fún wọn tẹ́ ẹ fi ń fún wọn ní chance àti ní ọba? Kò yẹ kẹ́ fún wọn lọ́ba máa, olórí ní ká máa ní. Kódà ẹ gbọ́dọ̀ pé ń balẹ̀ pé ẹ kàn ní leader. Leader àwọn yẹn ní wọ́n represent bí representative wọn. Don't give them that title again. Kẹ́ ẹ máa pè wọ́n ní sẹ́ríkì ládùúgbò kan, ìgbàgbé ìlú wọn ni kò ti lọ jẹ́ sẹ́ríkì. Ara àwọn òfin tó yẹ kí àwọn bàbá yẹn máa ṣe fún wọn nìyẹn. Bọ́ gbogbo àwọn kábíyè, àwọn ọba tá a ní, ìjẹkújẹ òjé káyé yín ó nítumọ̀. Ìjẹkújẹ Fúlàní wo ni, màálù wo lẹ fẹ́ rà tágbára yín ò ká? Màálù wo lọ́pọ̀lọpọ̀ yín fẹ́ rà tágbára yín ò ká? Níbi tẹ́ gàǹgà tẹ́ góńgó dé, ẹ tún ń retí fún màálù ọ̀fẹ́ lọ́wọ́ Fúlàní. Ẹ̀ ń tìtorí rẹ̀ ń ti ẹ̀mí àwọn aráàlú sínú ewu. Ẹ̀ ń ti ẹ̀mí àwọn aráàlú sínú ewu. Torí ẹ̀ la ṣe ń pe ìpè tá a pè láàárọ̀ yẹn jọ nítorí Ọlọ́run Ọba. Ẹ rí i pé kò sí kinní kan seriousness lélẹ̀ yẹn jọ, mo bẹ̀ yín ni. Ẹ lọ wá ojútùú sí ilẹ̀ Yorùbá, ó ní dídáǹdè báyìí. Ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe ṣe ọ̀rọ̀ security, kẹ ẹ mú lọ́kùnkúndùn. Ẹ má jẹ́ kí ní tí ń ṣẹlẹ̀ ní Kwara yẹn ó ré wọlé sọ́dọ̀ wa. Tó bá eré wọlé, wàhálà. Tó bá egun ọ̀fà wá, iná ti gorí òrùlé nù o. Iná ti gorí òrùlé nìyẹn o. Kọ́lọ́ ò ṣàánú wa o. Ipa àwọn èèyàn wa, because ìlú kéréje kéréje pọ̀ lọ́dọ̀ wa tí ò tóbi, táwọn èèyàn bẹ ò pọ̀. Òun nìkan tó ń bà wá lẹ́rù. Àwọn ìlú kéréje kéréje yìí dẹ̀ ní tá bá hit wọn lẹ́ẹ̀kan, wọ́n clear wọn ni, torí pé àwọn èèyàn bẹ pọ̀. Dèmọ́ tó má dẹ̀ ń jẹ àwọn ìlú yẹn ni wọ́n máa jẹ àwọn ìlú ńláńlá náà mọ́. Àwọn ní plan, wọ́n ní mission, ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ ẹ má sùn lé. Gbogbo tẹ́ ẹ bá ní lábẹ́ ọ̀run tẹ́ ẹ lè fi dáàbò bò lóyún, ẹ lọ fi dáàbò bò. Gbogbo tẹ́ ẹ bá mọ̀, gbogbo tẹ́ ẹ bá mọ̀. Kíní kan wá wà tí mo fẹ́ sọ, tí mo fẹ́ propose nínú fídíò yìí tó mú mi ṣe fídíò gangan. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run ọba, ọba tó láyé àti tọ̀run, mo fi bẹ̀ yín, mo fa ọmọ bá wa bẹ̀ yín. Ẹ mọ ìlú tẹ́ ẹ bá kẹ́fí wípé wọ́n ti wọbẹ̀, ẹ má jẹ́ kí ìlú yẹn, ẹ má dá ìlú yẹn dá. Gbogbo ìlú tó bá wà lágbègbè yẹn, kí wọ́n gbà pé responsibility àwọn ni, torí àwọn tí ó wà wọn lè pọ̀ tó ẹ̀yin tẹ́ ẹ bá dìde. Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n ní àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò ní máa ń ṣekú pa wọ́n. Tí ọ̀ká bá ṣáájú, tí èrè tẹ̀lé, tí àkekèé, tí gbogbo àwọn ìjọ olóró olóró tí wọ́n kóra wọn jọ, ta ni ó dùn ó? Ta lẹni náà tẹ́ni bàbá ńlá bàbá rẹ̀ dá tí ó dùn ó? Tàwọn nǹkan tá a dárúkọ yìí, ìdí nìyí tá a ṣe pè yín pé ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá kẹ́fí wọn pé wọ́n wà nínú ìlú kan, gbogbo ìlú yòókù pátá tó yí ìlú yẹn po, ẹ pèpè ara yín. Bá a ṣe gbúrò pé wọ́n ti wọ Ìṣàrun, èmi làkúrẹ́ ni, èmi ní Gbàrà Òkè ni, gbogbo àwọn ìlú tó sọ̀rọ̀ àǹdí Ìṣàrun yẹn, gbogbo ọdẹ ibẹ̀ pátá, ẹ péra yín jọ, ẹ máa ṣe meeting lóòrèkóòrè, meeting òrèkóòrè. Ẹ má lọ ká wọn mọ́, ṣùgbọ́n ẹ máa prepare ara yín. Gbogbo tẹ́ ẹ bá mọ̀ tẹ́ lé exchange láàrin ara yín, ẹ lọ mọ́ exchange ẹ. Ẹ prepare, ẹ gbà pé àsìkò tó láti jà fún ìlú bàbá yín. Bẹ́ẹ̀ la fẹ́ kó rí ní Ìfẹ̀wàrà. Gbogbo ọdẹ ìlú Iléṣà, gbogbo ọdẹ ìlú Iléṣà, Kó lu ọdẹ ó pè wọ́n jọ kí wọ́n ó prepare. Ẹgbà àti ọdẹ Ifẹ̀, gbogbo yín ẹ prepare ara yín. Ẹ gbà pé ẹ fẹ́ secure ilẹ̀ bàbá yín ni. Ogun òkúlẹ̀ Yorùbá rí o, ogun òkúlẹ̀ Yorùbá rí o. Èèwọ̀ ni, èèwọ̀ ni. Ẹ lọ wò ó, torí ẹ ló jẹ́ kẹ́ ẹ ní ìtàn. Ìtàn tẹ́ ẹ sì ní, ìtàn àwọn akọni ni, tó yẹ pé òyìnbó gan wọ́n máa ń cherish history yín. Ó jọ wọ́n lójú gan wípé jagunjagun pátá gbà làwọn bàbá tiwa. Torí ẹ̀ la ṣe ń pè yín gbọmọgbọmọ. Ẹ jẹ́ kí kíní yẹn, ẹ jẹ́ kí ọlẹ̀ nú mu, ẹ jẹ́ kí ìrandíran yẹn, ẹ jẹ́ kó gbé yín wọ̀. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn kí wọ́n wá dojú ìjà kọ yín débi pé ẹ ní iye yín ó parẹ́, ẹ ní mọ tó yẹ kẹ́ ẹ mú. Ìdí rẹ̀ la fi ń pè yín pé ẹ dìde sọ̀rọ̀ ara yín. Ẹ má retí pé nìkan ń bọ̀ wá bá yín tí ó jà fún yín. Ẹ gbà pé ẹ̀yin lẹ fẹ́ jà. Ní Ogun State ń bí, a rí preparation àwọn èèyàn pé àwọn èèyàn prepare gan, pàápàá jùlọ àwọn Ẹ̀gbá. Ẹ̀gbá prepare, wọ́n dẹ̀ ṣetán láti defend ìlú wọn. Ìjẹ̀bú ti prepare láti defend ìlú wọn. Bẹ́ẹ̀ lÈkó, bẹ́ẹ̀ kò ṣe rí tẹ̀ ń wò tó dákẹ́ yìí, àwọn èèyàn prepare nínú Èkó gan. Ẹ̀ mọ́jẹ̀ parọ́ tàn yín jẹ, wọ́n prepare gan. Tábàjọ́ tá bá ṣe ọwọ́ gbé ni wọ́n mọ̀ pé wàhálà wà, báwọn èèyàn dóde wọn. Bó ẹ̀yin ìlú tó súnmọ́ etí Kwara lọ́hùn-ún, ẹ̀yin làánú yín ń ṣèyàn. Ẹ fúnra yín lásìkò láti máa ṣèpàdé, ẹ fọ́nká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín ní ń bẹ lẹ́kọ̀ọ́ ń bí tí wọn ò sí lọ́dọ̀ yín. Tí wàhálà bá dé, yóò tètè mú yín lómi. Láṣẹ ń ta yín lólobó gbogbo gbà. Tí wàhálà bá dé, yóò mú yín lómi. Láfẹ́ ń ta yín lólobó. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run Ọba, tí ẹ bá ti kẹ́fìn kankan, ẹ pè, ẹ pè ìlú òdì kejì, ẹ ṣí à nọ́mbà yín. Ẹ jẹ́ kí nọ́mbà àwọn olúọdẹ, kí nọ́mbà àwọn wà káàkiri tí ó wà lọ́wọ́ olú. Ẹ ní nọ́mbà ara yín tẹ́ fi lè pè tí wàhálà bá ti wọlé, sódà àwọn ìlú yòókù náà mobilize wá, yóò fi lè jẹ́ àgbájọ ọwọ́ láàfin sọ̀yà, ọwọ́ kan ò dẹ́rù gbé lórí. Báwọn bàbá wa ti rìnrìn àjò wọn láti jọ́ nìyẹn. Jọ́, nítorí tọ́lọ́ọ̀ba, ogo ò ní tẹ̀yìn gbé wúru Yorùbá o. Ilẹ̀ Yorùbá ò ní dilẹ̀ ilẹ̀ ọ̀fọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Àwọn àtọ̀húnrìn wá tá a mọ̀ràn wọn, àwọn ìrankíran wọn ò ní jọba lé wa lórí. A ní rí ogun ẹ̀mí àmọ́ ńlẹ̀ Yorùbá, a ní rí mọ́. Tá a bá wá rẹ́ni tí ń gbèrú rẹ̀, ilẹ̀ ó lanu, yóò gbé mẹ́kàló lágbára àwọn baba ńlá wa. Nítorí pé àwa ò lọ gbésùmọ̀mí ká anybody mọ́lé, àgbálẹ̀ onílẹ̀ mọ́ tiwa. Ntọ́lọ́n fún wa la dólé lórí, la sì ń ṣiṣẹ́ lé lórí. Ọlọ́ọ̀bá tó wá láyé kò ní jẹ́ kó ogun ayé borí wa o. Abẹ ní ẹjọ́, nítorí Ọlọ́run Ọba, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ dé ilẹ̀ Yorùbá, ẹ má ṣàsọpèyè. Àsìkò yìí, ẹ dìde, ẹ dìde láti resist wàhálà. Ipa yín ó ká wọn o. Ẹ̀yin lẹ borí o lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yin lẹ borí, àwa là á borí. Bí ó ti rí nù, àṣẹ Èdùmàrè.
Tọ́ọ̀nù ni o, kì í ṣe ẹ̀yin tẹ̀ ń ṣe nítorí kápò yín ó lè bá rú gọ́gọ́. Mo kí gbogbo ẹ̀yin akọni, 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 akọni tí ń ṣiṣẹ́ takuntakun lọ́sàn-án, láàárọ̀, lóru lórí kí ìran Yorùbá lè bá bọ́ lóko ẹrú. Mo kí yín o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹpọ̀n àgbò tí ń mì yìí ò ní já, dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè yìí ò ní bọ́lẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lé lọ́wọ́, gbogbo bí tógun fẹ́ gbà wọlé Yorùbá, Olódùmarè ọba wa ṣẹ́. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé pásá òfura pásá já, àjà fura àjà jè, onílé tí ọba fura olè ó kó lọ. Yorùbá, ẹ má sàsùn péye, ẹ má sùn tẹ́tẹ́rẹ́. Àwọn ètò kan ń lọ lábẹ́nú, ìgbésẹ̀ kan ń lọ lábẹ́nú, léyìí tí mo sì fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ ya ojú lalá kan fi sọ́rí. Àwọn aráabí Àwọn ẹni ìyàbí ọ̀nà bẹ̀rẹ̀ wọ̀nyí, wọ́n ń pínyàmọ́, wọ́n ń ṣètò láti kọlu ilẹ̀ Yorùbá. Ọjọ́ tí ó jẹ́ àmọ́, oṣù tí ó jẹ́ àmọ́, ọ̀sẹ̀ tí ó jẹ́ àmọ́, wákàtí tí ó jẹ́ àmọ́. Ìdí nu tá a fi gbọ́dọ̀ ṣe kí ni, tá a fi gbọ́dọ̀ dira de ogun àìrí, ogun àìròtẹ́lẹ̀. Ẹ má rò pé n tó ń ṣẹlẹ̀ ní Benue, ẹ má rò pé ìpínlẹ̀ Benue nìkan ni wọ́n ti fẹ́ ṣe é. Rárá o. Àmúdẹ̀ ń wo àwọn fọ́nrán lóríṣiríṣi. Wọ́n láwọn kan ti negotiate àwọn ìpínlẹ̀ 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 tí táwọn Fúlàní darandaran darandaran ẹni ìyà wọ̀nyí tí wọ́n fẹ́ gbà. Àmọ́ nǹkan tí èyí jẹ́ kémi ó lè sọ̀rọ̀ lórí àwọn nǹkan báyẹn ni wípé ọ̀rọ̀ tá a bá rí ẹ̀rí ẹ̀ mú wá, tá a rí àrígbámú rẹ̀, èmi èé fẹ́ sọ. Torí ẹni ìyá mi, bàbá mi tẹ́ wà ní diaspora, àtẹ̀yìn tẹ́ wà nílẹ̀ kóòtù òjìbí, tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ kàtàkàtà tá à ń sọ. Ẹ ní láti máa gbọ́, kẹ́ ẹ máa bá òótọ́ nú ọ̀rọ̀ wa ni. Ẹ gbọ́dọ̀ tó máa bá irọ́ ń bẹ̀. A gbọ́dọ̀ máa mú ìròyìn òfegè, n tí ò tí ì ṣẹlẹ̀, n tí ò tí ì fẹ́ ṣẹlẹ̀, a gbọ́dọ̀ máa gbé wá fún yín ní yàjóyàjó kó ti ṣẹlẹ̀. Torí bá méjì kọ́, health condition ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, bàbá wa, ó ní ò gbé ìròyìn kàyéfì. Tá a bá wá mú ìròyìn kàyéfì tí ò yẹ ká sọ, tá a bá wá sọ, tá a fi dá nǹkan sẹ́yìn ìyá wa, bàbá wa lá, bẹ́yìn ọ̀bá bẹ́ẹ̀ bá fún alẹ́ pè tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ẹlẹ́dàá yín ó fìyà jẹ wá, ẹlẹ́dàá yín yóò bi wá léèrè. Èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ nítorí pé bóyá o fẹ́ kí ayé wù ọ́. O gbọ́dọ̀ sọ̀rọ̀ ìran Yorùbá gẹ́gẹ́ bó ti rí. O gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ ìran Yorùbá gẹ́gẹ́ bó ti ń lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ rí i pé èmi a sì máa sọ̀rọ̀ kan, àṣìsọ kò tó àṣìgbọ́. Ìwọ ti sọ, ó ti ṣì wí, àwọn tí ó bá ọ gbọ́ tó ń jẹ́ aláṣìgbọ́ ń kọ́. Bẹ́ẹ̀ yẹn kan bá sì ti lè gbọ́, tó gbọ́ lọ́nà tí yóò yẹ kó gbàgbọ́, iná ẹ̀ ní ọmọ spread lọ. The security situation lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni wípé ìran Yorùbá, ẹ má sùn. Yes, ẹ má sùn. And I can say this authoritatively, anybody tó bá fẹ́ ṣe investigation lórí ẹ̀, ẹ lọ ṣe. Bàbá mi, bàbá Akékaka, kété tí àwọn ìròyìn yẹn jáde ní bíi ìjẹta lọ́jọ́ Sunday, a náà sáré gbé àwọn ìgbésẹ̀ kan. A dẹ̀ ti mọ àwọn strategic places léyìí tá a mọ̀ tó jẹ́ inú ìgbèríko, tó jẹ́ àwọn àbá wa, tá a mọ̀ pé àwọn wọ̀nyí ti lè ṣọṣẹ́. Àwa ṣe kí ni? Àti nítọ̀ ojú lalákàfi sọrí o. Gbogbo òwò tó o bá mọ̀ pé ìwọ náà ní nǹkan, gbogbo òwò tó o bá mọ̀ pé tí ilé bá dá ọkùnrin ní ọ́, tó o sì nígbàgbọ́ nú ìrìn àjò ìran Yorùbá, a wá pè wọ́n. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ á di tẹ́rítírì wa mú. Àwọn Àgbẹ̀kọ̀yà wọn tí wọ̀nyí tá ń lò, tí wọ́n fi ra wọn jè fún ìran Yorùbá, ẹ má gbàgbé, àwọn nìkan ò lè dá ṣe. Àti ìkúnlọ́wọ́ tèmi àti ìkúnlọ́wọ́ tẹ̀yin ló lè mú wọn ṣàṣeyọrí. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday, àmọ́ tó hàn sí àwọn tó hàn sí, tó sì hàn sí bàbá Akékaka, tó sì hàn sí àwọn àgbà kọ̀ọ̀kan. Mo dẹ̀ sọ ní ọjọ́ wo, mo ní Àwọn OPC New Era tó jẹ́ ti bàbá wa Saddam, àmọ́ alága tìpínlẹ̀ Ọ̀yọ́ náà láwọn ṣe ká tó jẹ́ Rótìmí Olúmọ, wọ́n láwọn ṣe tán láti ṣe kíni, láti kún wa lọ́wọ́ láti ja ogun yìí, láti dáàbò bo ìran Yorùbá. Èmi sì máa ń sọ lọ́pọ̀ ọgbà, this is the only weapon I have. Weapon tèmi ní rèé, ká fẹnu ká sọ̀rọ̀. Yàtọ̀ síyùn, Ọlọ́run lolùṣọ́ àgùntàn mi ní. Nínú akitiyan tá a fi rí i wípé nǹkan báyìí ó ṣẹlẹ̀, nǹkan báyìí ó ṣẹlẹ̀, ọ̀nà wo là á gbà tá a fi dí, ọ̀nà wo là á gbà tá a fi kojú wọn tí ò fi ní ráyè wọ ilẹ̀ Yorùbá? Ìní láti deploy technism tá à ń pè ní ojúlalá kan fi sọ́rí sí gbogbo òpópónà wa nílẹ̀ káàárọ̀ òjìrè. And I tell you, a ní láíláí máa discuss gbogbo strategies wa lórí afẹ́fẹ́ torí wípé a lè fi ọmọ ẹyẹ sábẹ́ ká máa gbé kà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ń wà lórí àwọn ìkànnì wa gbogbo kẹrí tá a create yẹn, spy wà nù wọn. Àwọn tó jẹ́ wípé ọ̀gbọ́tẹnu eku rò fẹ́ yẹ, ọ̀gbọ́tẹnu ẹyẹ rò fẹ́ ku. Báwo lolódùmarè ṣe wá fẹ́ ṣọ́ wa lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀? Àfi ká ṣe gbogbo nǹkan wọn ní nǹkan wa ní awo mọ̀ sínú mọ̀ síkùn. Yorùbá sì bọ̀ wọ́n ní tó ṣe ni lálàkọ́kọ́ kò gbọ́dọ̀ tó ṣe ni lẹ́lẹ́ẹ̀kejì. Ìgbà tó lóye Sunday Igboho ṣàdìsá máa dé ẹ mọ́, tá wà ń lé, tá ń lọ lọ́tún, tá ń lọ lọ́sì, a kó ọmọ ẹyẹ sábẹ́ àwọn àgbékà. Nínú àwọn tá a jọ ń ṣe rálì, nínú àwọn tá a jọ ń lọ káàkiri, iná ló mú ìròyìn lẹ̀ pé ìgbà báyìí lẹ́lẹ́ bá Sunday lé, àsìkò báyìí tí í ṣe rèé. And I want us to know, bí ọba síkú ilé tòde ò lè pani láéláé. Ó ṣòro kájòjì ó tó dé nísìnyí kó lóun ọmọ ibi tá a sìnkú bá lé lé sí láì lọ́wọ́ aráalé nínú, kò possible o. Tá a bá fẹ́ kí gbègbègbè tó ń gbé kì í, tá a bá fẹ́ ká gbé sáìkúlé wa nílẹ̀ káàró òjìrè, àfi ká ṣe ẹnu wa ní déédéé síbí, ká mọ ọ̀rọ̀ tó yẹ ká sọ, ká mọrú ọ̀rẹ́ tó yẹ ká bá sọ̀rọ̀. Wọ́n ti wà káàkiri, wọ́n ń gather information látẹnu àwa ọmọ Yorùbá tẹnu wa bá loose. Ẹ má ṣèèṣì jẹ́ ó jáde lẹ́nu yín pé ọ̀nà bíi là ń gbà lọ. Rárá o, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ síkùn ká wá dẹmọ bí ológbò, ọ̀rọ̀ síkùn bí àgbà, ká dẹmọ bí ológbò. The security. Gbogbo ń tá a dẹ̀ ń wò yìí, Yorùbá, ẹ jẹ́ á dúpẹ́ f'Olódùmarè. Ìgbàgbọ́ kan tèmi ní tí mo dẹ̀ mọ̀ tó dá mi lójú ni wípé lẹ́nu ìgbà tí struggle ìran Yorùbá ti bẹ̀rẹ̀ yìí, táwọn èèyàn ti gbárùkù tì í sásìkò yìí, in tó kù tá a fi gbòmìnira kódà kò tó 2% ẹ̀ mọ́. Nǹkan ẹyọ kan náà nìkan ń rú wa lójú, àmàkókò a sì mọ ìgbà tí ó jẹ́, àmọ́ n tó Lódùmarè tí mò ń rí ni wípé kò ní pẹ́, kò ní jìnnà. Kódà ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ni ó ti sún métílé tí ìran Yorùbá ó gbòmìnira. I don't want to waste much time on this.
Mọ̀mọ́ kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ọ̀rọ̀ security ti dé ojú ẹ̀ báyìí, ó ti dé gbàgede. Èmi ò lówó tí mo lè contribute torí tálíkà Ọlọ́run ni mí, ẹ sá mọ̀ èmi náà ń tọrọ bára ni. Àmọ́ ọ̀lọ́kọ́ ọ̀làdàá olóò fẹ́ dáko kí lè dáa. Lówelówe là á lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló lè jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́n. Àwọn tó lódùmarè ń lò, ẹ jẹ́ á ró wọn lágbára. Ẹ rí i pé mò ń tẹnu mọ́. Àwọn strategic places kan wà tọ́jú mo ṣe ń bá yín sọ̀rọ̀ lóru yìí. Òní ni ọjọ́ ìṣẹ́gun tá a mọ̀ sí Tuesday. Lóru tí mo bá yín sọ̀rọ̀ yìí, àwọn kan ń bẹ nínú ibi tán wà báyìí mo ń bá yín sọ̀rọ̀ yìí, torí wípé go and check the record of these people. They operate at night. They do what? They operate at night. Alẹ́ ni àwọn agbésùmọ̀mí wọ̀nyí, làwọn èèyàn bú wọ̀nyí, alẹ́ náà máa ń ṣọṣẹ́. Òru mọ́jú ni wọ́n ti ṣe sùtá. Àwa fẹ́ kírú rẹ̀ ó ṣẹlẹ̀ ńlẹ̀ káàró òjíire mọ́. Odò òdì ẹ̀yìn ìtọ̀ báyìí là á gbọ́ kó. Àfi ó ṣẹlẹ̀ mọ́. Àwa náà, ìran Yorùbá, àti gbọ́n, làákàyè wa ti jí pépépé. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí tẹ́ ẹ̀ gbàgbé gbogbo màsákà tó ti ṣẹlẹ̀ ní Ìgàngán, ìgbà wo ni? Kì í ṣòru ni bí ẹ ṣe ń jàjà wọn nù. Wọn ó ti sọ yín kẹ́ ẹ sùn. Wọ́n sì mọ̀ páwa Yorùbá a fẹ́ràn kárẹjú. Àsìkò táwa sùn yẹn, àwọn èé sùn, èèyàn bí ni wọ́n, torí iṣẹ́ láabi tí wọ́n fẹ́ ṣe. Àwa náà ti wá gbọ́njá wọn. Ọmọ tó ní ìyá àwọn ò ní sùn, òun náà ò ní fojú ba oorun. Máa bá ti ní àwọn ọmọ forun sísùn, àwọn èèmọ̀ dààmú ìran Yorùbá. Àwa náà wàá ṣe kí ni? A fi ntìran Yorùbá fi jù wọ́n lọ, a fi hàn wọ́n. Àmọ́ all this cannot be excellently achievable without your support. Without your support. Ayé ìgbà kan ni ẹ̀yẹ̀ kan máa lóhun ni no. Ayé tá a wà ní ìsìn, ah, ee, ó mà ṣe o. Ẹ̀yin Yorùbá, èmi nígbàgbọ́ nínú Ọlọ́run tó dá gbogbo wa. Mo dẹ̀ mọ̀ wípé ogun yìí kò ní borí ìran Yorùbá. Ìwọ tó bá wá gbà pógun yìí ò ní borí ìran Yorùbá, yá kó ipa tiẹ̀ lórí àti dáàbò bolẹ̀ Yorùbá. Tá a bá ní wípé kò kàn mí, kò kàn mí, tá a gẹ́ fìlà mọ́ wo bẹ̀. Mo fẹ́ kí ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ wà ní diaspora, kẹ́ ẹ máa rántí wípé lábẹ́ bó ti lè wù kó rí, ẹni family kan àbí kejì tán sì wà nílẹ̀ káàró òjìrè. Ẹni family kan tàbí méjì, bí ó bá jẹ́ ìyá àti bàbá yín, ó lè jọ́mọ. Bí ó bá jọ́mọ, ó lè jẹ́ alábàátan. Bí ó bá jálá, ó lè jẹ́ àràbátan yín, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò. Ká sì máa gbọ́ ìpè ayọ̀, ìpè ire síra wa, ẹni tó dáa.
Mo kí bàbá Akékaka gan.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ́wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.